Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
You already know. Ladies and gentlemen, are you ready? Ladies and gentlemen, I tell you my brother, we outside. Hey, what the money? What the ginger? What the money? What the ginger? Are you ready? Let's go. Come on. Oh yeah, let's go fight tonight. Ladies and gentlemen, we are putting on another one. Again, I do the signing on there, quite that muscle. Hey. Hey, now, hey, now, where you go? Ladies and gentlemen, are you ready? You know what? Come on, we are gonna get in on that point and go on to me. Oh, yeah, we can do it. You wanna party? Come on. Here we go. Oh, yeah, let's go. Say, we go. Ọmọ ẹlẹ́wà. Hey. Come on. Àbúrò ṣàlẹ́wà kí ló wí?
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Portable. Happy birthday to you.
You know the vibe, you know the go, you know the vibe, you know the go, you know the vibe. Oh yeah, you let's go say, I'm all over. You go say, I'm all over. You go say, oh yeah, we got the body now. Hey. Oh yeah, listen. Hello, my neighbor. Hey. Are you okay? Are you feeling okay? Come on. Let me say. Kí ló ń sọ? Neighbor, kókó sọ́kò neighbor.
Nílé ayé, ká ṣáà máa ṣe dáadáa, ká máa ṣe dáadáa. Nobody knows tomorrow. Never look down on anyone. Anyone can be top anytime, any day. So ká ṣáà máa ṣe dáadáa. Make we no look bad on ourselves. Make we just dey do good, because tí Portable bá hùwà tó dáa, kò ní débi tó dé yìí. Ìwà ẹ̀ àtorí ẹ̀ ló gbé débi tó dé yìí.
All right now, my name is Joshua Cash Money. I wish Portable long life and prosperity, more years in good health. Ìgbà ọdún ọdún kan ni o, ìwọ yí ọdún tó ń bọ̀ kò ní ṣẹ́nu àárẹ̀, kò dẹ̀ ní ṣẹ́nu bànújẹ́ o. Bó ṣe jámúlù dùn kò ní jámúlù dùn síbànújẹ́ o. I wish him all the best, more years in good health. AKA Amúlùdùn, we love you. Cash gan ò kéré nú ayé o. Àwọn tá a kilẹ̀ ló ń sọ̀rọ̀ o. I wish him all the best.
Bó o lọ yàgò kó má lọ jẹ̀gò, my way no be your way, ọ̀gá mi ò lọ bàfò. Tàbí you wan get the dough, tí o fẹ́ sọ fígò, ó máa sanwó tó bá fẹ́ rí mọ́là, ó ti yẹ. I go by the name K to the Black, àkọ́bí olówó ògodò pẹ̀mú, àkọ́bí babalájẹ́ ọ̀gá ńlá. I'm here because of my brother, my mentor, Osamo Òkìkí Habib Òkìkíọlá, aka Portable Ọmọlálómi, Tony Montana of UK, ikọ̀ of Africa, Anikuleti, Street Don Jazzy, ó ti yẹ ẹ látàgége wọnú òkè ọ̀sà ní tìgbò, ó ti yẹ kò sówó. I'm here because of my brother Ọmọlálọmí Òkìkíọlá Portable Osamo. Wúlọ wúbọ̀ wọn lè gbé gẹ̀ẹ́sì o. Portable ìjọ ọ̀gá, ó ti yẹ.
Portable is my boss. He's very nice. Though he used to insult us. So ti ya wèrè ni. You know, now to be sincere, my boss is very nice and caring. We love him and we're happy to see him again. We love you, Daddy. Mwah, mwah, mwah.
Today is the day everybody jubilate. Oní Portable ọmọ ayé, Ọlọ́run já sóríire, já sóríire. Bàbá wa tí ń bẹ lọ́run, kábọ̀ forúkọ rẹ, kíjọba rẹ dé, ìfẹsẹ̀ ní ká ṣe láyé, ó ti ṣe ní ọ̀run. Today is your birthday, everybody jubilate. Oní Portable bá ti dé, Ọlọ́run já sóríire.
Hello, yo fam, this is the cute babalawo on the beat, OTL. You can call me Pule Yosha. Our Portable na very great person o. Ah, Portable go far o. Yeah, ẹ ó mọ yàn. Èèyàn wàhálà wàhálà. Ó mọ Portable ò dáyàn mọ̀. Ogun àgbáyé. Ah, èèyàn UK one on one. Má lọ fa ọmọ bá ó lọ fàfà. Ó yẹ dàpọ̀ àbí kò dànù. Ẹ Zazu virus. Yeah, ó mọ Portable kẹ̀. Ó rí ni èèyàn Zazu ni o mọ̀, the cute babaláwo.
Your boy Timmy Fruit. Oh yeah, we are here because of Portable Omolalomi. Shama, happy birthday, my boss. Long life and prosperity.
I'm here because of Tony Montana tí ó gbọ́n nánà ọmọlálọ́mí Kìlìmà Fàájà. Happy birthday to him. Ó lọ fà. Ó lọ fà, èmi ni Bọ̀dísco gangsta Afghanistan Kìlìmà Boko Lẹ́tà. I'm here because of Portable Ọmọlálọ́mí, my own boss. Ó lọ fà yìí. Àwọn àti tí ó bá mẹnu ayé lọ́ máa ń tọ̀ sínú ayé. Ó ti lọ fà. Èèyàn dáadáa ni, èèyàn burúkú náà rẹ̀ tù ní. Ẹ̀rọ sá. Torí tí èèyàn bá dá náà tí ó bá tún ya wèrè náà. Ẹ̀rọ sá. Èèyàn dáadáa ni, èèyàn burúkú ni, èmi náà èèyàn dáadáa ni, èèyàn burúkú ni, èèyàn lè dá tọ́, ó lọ fà.
My name is Modinat Azan. We are here because of Portable Omolalomi. Happy birthday to Portable. We wish you long life and prosperity. Bàbá ọmọ mi ló jẹ́ èèyàn tó dẹ̀ dànù. Torí àtìgbà tá ti mọ̀, ó ti ń ṣe dáadáa sí wa. So, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Happy birthday to Portable. We love you.
Hey, I go by the name Senior Maneki Omologo Son of Mercy. Happy birthday to you, Portable Omolalomi. Long life and prosperity. Igba ọdún ọdún kan ni. It's because of him I came here to show him love. Oṣàrò.
Olùjásí lórúkọ tèmi. Because of Portable Ọmọlálọmí, Ìkàpọ̀ Ìkà of Africa, musician ni, ọmọ dáadáa ni lágbolé orin. Àwa náà wà ń bẹ̀, àjọ wà ń bẹ̀. Orúkọ tèmi ni Olùjásí How Lagos, ọmọ ìyá àdúrà tó ń kọ hip hop, ẹ ti máa gbọ́. Kò ní bàjẹ́, mo wish ẹ long life and ìyanu máa ṣẹlẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìyanu ni.
Hello guys, my name is Damilola Oladende and I'm here because of Portable. I'm wishing him a very best birthday ever. Heart is a good artist and now my younger brother's boss. Yes, and he's very good. He's very good. He's an artist. I love his song, I love his vibes and all. And I still want to wish him an happy birthday once more.
From your park. I'm here for Portable tonight. Yeah, I love one thing about Portable be say I love him lifestyle. Some people say bad for us. Some people say he's not doing good, he's not doing well, normal. Some people dey wey be say celeb wey be say dem no even dey show love, dem plenty normal normal. But I just like him lifestyle. I pray to dey in under normal normal, but I know say God did so. Normally, seriously, I just like him lifestyle. Serious, make e continue as e dey do. Some celeb dey outside wey be say dem can't dey close to person normal normal wey be say, but I like Portable lifestyle. That is it.
Ó jẹ́ ìdá kan tó jẹ́ pé kò fẹ́ kébi pa àwa staff ẹ̀. Láti ìgbà tí mo ti ṣiṣẹ́ káàkiri many hotels, mo ti ṣiṣẹ́ dáadáa dáadáa. Àwọn hoteliers míì, wọ́n máa ní kí àwa staff máa gba nọ́mbà customer, but Portable allow staff rú ẹ̀ rárá rárá. Kò fẹ́ ká múra jákujàku, kò fẹ́ kébi pa staff. Tó bá yẹ pa ríro artist bíi Portable bíi mẹ́rin nínú ìlú yìí tó ń fún àwọn aráàlú lóúnjẹ, ìlú yìí á ti grow jù báyìí lọ. Mo gbàdúrà pé lórúkọ Jésù, á ṣe 50, á ṣe 70, á ṣe 80 lágbára Ọlọ́run, nínú àlàáfíà, ẹ̀mí gígùn, àìkú baálẹ̀ ọ̀rọ̀.
Oh my God, bouncer, bouncer, do your work now.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.